Ìdájọ́ forí ṣánpọ́n. Kámúrágbá taragbá, kámúrágbá taragbà, ká rojọ́ sọ̀tún sósì, ká fọnú ẹ̀gúnlẹ̀, ká wá dá a bó ti tọ́ bó ti yẹ. Èyí láyé fi lè rójú ògbèlẹ́yìn òṣìkà lè fakùn sínú wá. Ìdájọ́ tí ò tọ́ lè fayánpọnyánrin. Ìdájọ́ forí ṣánpọ́n lálùkòrò ní kájọ ṣàgbéyẹ̀wò lórí kìmí ọ̀rọ̀ tòní, ká fi gbà láfíà láàyè. Alukoro kìlọ̀ wà bàjẹ́ fọ́mọ aráyé, mo tún dé o. Pẹ̀lú orin ewì tí ń ṣojú abẹ ní kó, ẹ jẹ́ á pariwo ẹ̀ fáyé bóyá wọn á jẹ́ gbọ́. Káyé ló rójú fún tẹrútọmọ. Ìdájọ́ ló dorí kodò tó mú níwà bàjẹ́ máa ṣe fúlẹ́ńgé. Ètò ìdájọ́ ló forí ṣọpọ́n táwọn kọlọ̀rọ̀sí tún ṣe ń ṣe fújà níjànmọ́. Ìlú tí ò bá ti sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Àṣà tó dòwe ni gẹ́gẹ́ bí kówá wa ṣe bá a. Àmọ́ bí òfin bá ti múlẹ̀, bẹ́ṣẹ̀ bá ti lè wáyé, ìdájọ́ tó tọ́ ṣe bóun ló yẹ kó sì díẹ̀ bọ̀. Ojú ìṣáájú ti bàlújẹ́ tán po. Èyí lohun àkọ́kọ́ tí ń fìdájọ́ ṣègbè, tí ń káyé sínú pákáleke. Ọmọ wa ni lágbájá, aráalé wa ni làkàṣègbè, mọ̀lẹ́bí kan náà lèmi àti lámọrin ṣe. Ǹjẹ́ bí lágbájá tàmẹ̀dò lámọrin òun làkàṣègbè ò bá hùwà àìtọ́, ta ní fẹ́ bá wọn wíjọ́? Ẹ wí fún mi dán. Wọ́n ti wá tasẹ̀ àgẹ̀rẹ̀ rèé, ìdájọ́ tó bá tọ́ ló yẹ ká ṣe fún kó wá wọn. Èyí nìkan lọ́nà tá a lè gbà tó lè múlùú tòrò. Ìlú ò fararọ, báwo la ṣe fẹ́ dẹ́kun ìwà bàjẹ́, ìwà àléébù, ìwà ipá, àbùkù òun jàǹdùkú tó gbàgbóró kan? Àwọn wọ̀nyí ní filé ayé dírodíro tí ò jẹ́ ó rójú. Bá a ti ń mú wọn tó la tún ń jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, tí wọ́n tún ń gbókùn nínú ìwà ihubíhupa. Látara ojú ìṣáájú, ìdájọ́ ń ṣègbè, ó ń hàn lulẹ̀ mọ́. Rìbá gbígbà, owó kọ́bẹ́, òun ló kún ọ̀ràn míì tó tún ń torí ìdájọ́ bọgbó. Bẹ́nu bá ti jẹ ojú àtì, ẹni bá ti jẹ dòdò àìtọ́, ó lè má lè sòdodo mọ́ kó já geere. Ẹ fòtítọ́ ọ̀rọ̀ ṣègbè, òbìtẹ̀ ẹ̀dá lẹ wá dá sí nítorí owó yóò ṣe wá fararọ. Ẹ̀yin gan ò ní ṣàìpín nínú ọ̀ràn nígbẹ̀yìn. Ìfìdájọ́ falẹ̀, ara ọ̀nà míì tí ń fòtítọ́ ọ̀rọ̀ ṣègbè ni. Bẹ́jọ́ bá ti ń pẹ́ ju bó ti yẹ lọ, ẹjọ́ lè dàtúnrò ká máa wá gbẹ̀bí faláre. Ẹni bá wá rówó fi ṣe ní ń borí. Ẹ ò wo bí ẹ dorí ayé kan. Òbìtà á tún máa ṣe fúlẹ́ńgé, ṣe fújà, yan fáńdà káàkiri ìlú, a tún máa bàlú jẹ́ kiri. A ó ti dẹ́kun èyí sí gbogbo ẹ̀yin onílàákàyè, ẹjẹ́ àjọ gbọ̀rọ̀ yìí yẹ̀ wò. Bá ò bá fi gànà kù ká fi bá a ti tó hàn ọmọ ìyá ẹni èyí tó jálájọbí gangan, èrò ta pa á lè má lè bẹ̀rù ẹni lóní dọ́indọ́in. Bá ò bá ti dẹ́kun ojú ìṣáájú lórí ìdájọ́ àti fararọ, ìlú lè falẹ̀ kó má tètè yá bọ̀rọ̀bọ̀rọ̀. Tó mo sọ yìí, mo dánu dúró ná. Adédayọ̀ Ládìpọ̀ lèmi ń jẹ́. Èmi a máa níbẹ̀ bá pè mí lálùkòrò, déédéé ara ló ṣe. Èmi lálùkòrò kìlọ̀ wà bàjẹ́ fọ́mọ aráyé, paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ wọ̀ sí mo jìnnà sí kéta. Mo sọ̀rọ̀ ìtùnú fálára, mo ṣìpẹ̀ fàjèrò, mo bọ́mọdé wí, mo ṣàfọyànjú fálàgbà. Mo sọ ohun tó yẹ oníkálukú fún kó wá wọn, káyé lè rójú, ká lè lò gbà láàfíà.